Bàbá Wọlé Ṣóyínká sọ̀rọ̀ o. Wọ́n bẹnu àtẹ́ lu ààrẹ Tinubu. Wọ́n ní à, èmi ò mọ̀ rírú eléyìí rí. Mo mà kàn tí ẹ rò pé fíìmù ni wọ́n ń ṣe o, láì mọ̀ wípé kì í ṣe fíìmù, ọmọ ààrẹ ni. Ó ní tẹ́ bá wo adúrú àwọn ọmọ ológun, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń bẹ lẹ́yìn Ṣèyí Tinubu, ó ní à, ẹ̀rù bà mí o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Bàbá Wọlé Ṣóyínká mọ̀ sọ̀rọ̀. Wọ́n ní táwọn rí ní Ìkòyí nípínlẹ̀ Èkó pé ìjọlójú ló jẹ́ fáwọn o, pé gbàrà táwọn ń gbìyànjú láti wọnú òtẹ́ẹ̀lì àwọn làwọn bá mọ̀ rí àwọn ẹ̀ṣọ́ aláàbò, kódà bíi battalion ni wọ́n ṣe jẹ́ làwọn rí wọn, pé àwọn sì rí young man kan láàrin wọn, pé young man sì wá síwájú àwọn, ló bá mọ̀ kí àwọn dáadáa. Àwọn pé ta lélẹ̀ náà bá mọ̀ ní ọmọ ààrẹ Tinubu ni Ṣèyí Tinubu. Wọ́n nígbà tí àwọn ń wo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó yí Ṣèyí nìkan ká, àmì DSS, gbogbo ẹ̀, ẹ̀ náà wọ́n á wò pé eléyìí mọ̀ tó jẹ́ ìjọ lójú wípé tí ó bá jẹ́ pé odidi ọmọ ààrẹ nìkan ní ń kó àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí kiri, pé bó o wá la ṣe wá fẹ́ sọ̀rọ̀ báyìí. Kódà bàbá Ṣóyínká, wọ́n nígbà tó yá gan, àwọn ń wá nọ́mbà ẹni tó jẹ́ National Security Adviser, ìyẹn Nuhu Ribadu, wípé ìjọ lójú ló mọ̀ jẹ́ fáwọn pé ọmọ ààrẹ ní í ṣe báyìí, eléyìí ga o. Bí àwọn kan tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ National Security Adviser wípé ṣé bí ọmọ ààrẹ ṣe ń kó security káàkiri gbogbo ògbóró rè? Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn làwọn náà bá kú ṣèwádìí fúnra àwọn pé investigation lélẹ́yìí, pé lẹ́yìn ọ̀rẹ́yìn àwọn wá rí wípé bí Ṣèyí ṣe ń kó security káàkiri gbogbo ògbóró rèé o, pé ìjọlójú ńlá ló jẹ́ fáwọn. Wọ́n ní sórílẹ̀-èdè nìkan láti lọ́mọ ààrẹ ni, wípé àwọn orílẹ̀-èdè pọ̀ káàkiri gbogbo àgbáńlá ayé táwọn náà lọ́mọ ààrẹ, ṣùgbọ́n àwọn ò rírú ẹ̀ rí, pé tí ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, ìjọlójú ló jẹ́ fáwọn o. Bàbá Ṣóyínká bá tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn wípé kò nílò ń gbà yẹn, gbogbo àwọn ológun Air Force tí ààrẹ Tinubu kúkú wá kó lọ sí Benin Republic, ìyẹn orílẹ̀-èdè kékeré yẹn, wípé kí wọ́n lọ ràn ìjọba wọn lọ́wọ́, kí wọ́n bá gbàjọba lọ́wọ́ ìjọba, wípé kò nílò, wípé ààrẹ ò bá kú ti pe Ṣèyí pé Ṣèyí ó yá o, kó àwọn èèyàn rẹ tí wọ́n wà lẹ́yìn ẹ, kó wọn lọ sí Benin o, kí wọ́n lọ sí kí ọ Benin. Bàbá kan sáà sọ̀rọ̀ yẹn jokingly ni wípé irú eléyìí wípé kò ó kù díẹ̀ káàtó, pé ààrẹ Tinubu ó gbọ́dọ̀ ṣe n tó yẹ o, wípé overdo lélẹ́yìí o. Bàbá Wọlé Ṣóyínká wá tẹ̀síwájú wípé bó ṣe jẹ́ wípé gbogbo orílẹ̀-èdè àgbáyé àwọn náà ní ọmọ ààrẹ ń bẹ, wípé àwa gbọ́dọ̀ máa lo ipò tá a bá wà káwa máa fi kó agbára àwọn ọ̀wọ̀ àti àwọn àǹfààní tí ò yẹ ká máa fún ọmọ ààrẹ, pé ká máa kólé ọmọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, pé public office ni a gbọ́dọ̀ máa lò ó, ká máa lò ó bó ṣe wù wá, pé a gbọ́dọ̀ lò ó bó ṣe yẹ ká lò ó ni. Wọ́n ní orílẹ̀-èdè tírú nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, wọ́n ló túmọ̀ sí wípé bí ìgbà téèyàn ń ṣe àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣe wọ́n ń ṣe kúṣe tí ò bí bó ṣe yẹ kí nǹkan ó rí, pé kò rí bẹ́ẹ̀ ni o, pé eléyìí kò bójúmu o. Bàbá Wọlé Ṣóyínká òun ló sọ̀rọ̀ yẹn o. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí ní tó ṣẹlẹ̀ báyìí lórí comment bàbá Wọlé Ṣóyínká lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ọmọ ààrẹ, ìyẹn Ṣèyí Tinubu, tí mo ń kó káàkiri? Wọ́n ní ó ti pọ̀ jù, pé kò kàn tí ẹ̀ nílò kí ààrẹ kúkú pomo ológun kankan mọ́, pé Ṣèyí ló yẹ kí wọ́n pè kó sì ọ̀rá líìdì àwọn ọmọ ogun tí ń bẹ lẹ́yìn rẹ̀, kó ọ̀rá kó wọn lọ sí Bẹ̀nẹ̀, pé kí wọ́n lọ ran Bẹ̀nẹ̀ lọ, pé n tí ń bẹ lẹ́yìn Ṣèyí Tinubu pé battalion ni o. Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́rọ̀ lọ́dọ̀ ti yín? Kí lẹ rí sí tí bàbá Wọlé Ṣóyínká, kí lẹ rí sí tí wọ́n sọ? Ẹ ṣe àìpẹ́ láwọn èèyàn míì náà, káwọn náà kí wọ́n lè mọ ibi tí nǹkan dé dúró àti bí gbogbo nǹkan ṣe ń lọ. Ìlérí wa òun náà là ń múṣẹ wípé àníjẹ́ kí tiwa ó di o sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀.
Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí, 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.